Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba channel, so méjèèjì ni, and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you so much, guys, once again for joining me. Thank you for your love. Don't forget to follow my other channel, History with Arewa and Intimacy with Arewa. For any advert, support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you so much, guys, once again. Thank you for your love. Thank you for coming back to this place. Like I normally say, I really appreciate every single one of you guys. We have a lot to dig in today. We have a lot to talk about today. A very big awareness that I want us to take note. A very big awareness that I want us to learn from and to take it very, very serious. But before I jump into today's program, don't forget Arewa's birthday is December 16. So let your gift start rolling in. A dẹ̀ dúpẹ́ lórí gbogbo àwọn èèyàn tó ti kàn sí wa lórí ọ̀rọ̀ birthday wa tá a fẹ́ ṣe ní December 16. December 16 ní birthday ọ̀rẹ́ yín, ọmọ yín Arẹwà. Kò kú síbi tẹ́ máa tì mí sí. Whether you hate me o, whether you love me o, kò síbi tí ẹ̀mí àní wàrà wa tì, àní wàrà wa tì. So you have to celebrate my birthday with me, whether you hate me or you love me. Bẹ́ẹ̀ ni, àbí tabasha kò ṣàbí kakú. If you are fighting me, because me, I'm not fighting anybody, but if you are fighting me, you better stop wasting your fighting, because àwọn báyọ̀ jà omi lèmi o, gbogbo anywhere lèmi ṣàn lọ o. I can be cold, I can be hot. Ṣe mọ̀ pàwọn mi báyìí, àwọn àmì bọ̀kúlà wa ń ṣe ń bí. If you don't take it personal, we are doing olófòfó gẹ́gẹ́ bí ìyálájẹ gbogbo àwọn olófòfó worldwide. December 16 ní birthday ambassador of olófòfó. So kẹ́ jẹ́ kí àwọn gift yín kí ó máa ẹ pè wá fún èyí tẹ́ bá fẹ́ tẹ́ bá fẹ́ gift, kẹ́ ẹ send gift Arẹwà o, àbí jẹ́ ká máa drop, a máa drop account number sí ìsàlẹ̀ tó bá ti yá. Ṣùgbọ́n don't forget, if you are a woman and you are suffering from infection, infection ti bà ayé ẹ jẹ́, gbogbo abẹ́ ẹ ṣe ló ń rùn ọ́, ó tẹ̀ mọ́ bó ṣe ń ṣe ẹ́, you are having problem conceiving, it's infection. Honestly, it is infection, and you've used a lot of things. Ó ti lo oògùn òyìnbó, ó rójú tú ẹ̀. Contact Agbo Ibile Solutions before you lose hope. +234 7063559591, or call me. I'm going to give you their number. And for all this, they deliver worldwide o. They deliver worldwide. Go and buy cleanser for infection. And if you had other ailments that you can't even discuss, call them and sọ bó ṣe ń ṣe é fún wọn. Jẹ́ kí wọ́n lọ sí inú igbó, jẹ́ kí wọ́n lọ sóko, kí wọ́n gbá àgbo fún ẹ. Agbo Ìbílẹ̀ Solutions ló lè ṣe é fún gonorrhea, fún syphilis, fún discharge tó ń bọ̀ lábẹ́ tó tẹ̀ mọ́ bó ṣe ń fọ, moving pile in your body, noisy stomach ní, STD ní, yeast infection, fertility treatment ní, blocked fallopian tube ní, fibroid àbí ovarian cross cancer, àbí arthritis ló ń bá ẹja ní, àbí low sperm count. Honestly, before you lose hope, call Agbo Ìbílẹ̀ Solutions. You give a testimony. Honestly, mo ò parọ́ fún ẹ. Confam ní apart òṣì àbí wo tó ń tajà tó tiẹ̀ ò rójú owó ò rérè, àfi bẹ́ẹ̀ ni pé ò tiẹ̀ mọ̀ bóyá òun ṣe business ni, ó dówó sórí business, ò dẹ̀ rójú tu ẹ̀. Ọ̀dọ́ èmi ni kò pè fún wọn nǹkan tó lè ṣe, herbal something tó lè ṣe fún yẹn, mo lè sọ yẹn fún ẹ lọ́fẹ̀ẹ́ lófo. Anyway, ẹ jẹ́ kí a tẹ̀síwájú o. This is a very, very sad tale of a young master holder, a chartered accountant, killed in one of the topmost hotel of a prominent man for that matter. The Osun State Commissioner of Police, Mr. Olawale, on Wednesday disclosed that the founder of Oduduwa University and Ife, Prince Dr. Ramon Adedoyin, has been arrested in connection with the mystery death of a master degree holder student of Obafemi Awolowo University, Ile-Ife, Timothy Adegoke. The command spokesperson, Mr. Yemisi Opalola, in a statement said Prince Adedoyin is also the chairman of Hilton Hotels and Resorts, Ile-Ife, where the deceased was said to have lodged upon his arrival from Abuja. According to him, the suspect was arrested in connection with the death of that OAU student who came from Abuja to sit for his examination at the OAU Distant Learning Center, Moro, in Osun State.
In addition to the six suspects earlier arrested, the chairman of Hilton Hotels and Resorts Ile-Ife, Dr. Ramon Adegoke Atobatele Adedoyin, was also arrested on the 15th November 2021. He is currently in police detention, undergoing interrogation in connection with the case while awaiting the autopsy report from the hospital. The statement also added, the police commanded the university's management and family of the deceased for giving a chance to investigate the matter, promising that justice will be served. It urged the public to continue to support the police and allow the security to conclude their ongoing investigation story. It will be recalled that late Timothy Adegoke Oludare, a chartered accountant from Eruowa in Oyo State, was declared missing ultimate week since he checked in at the hotel owned by Prince Adedoyin on Friday, November 4, 5, preceding his examination scheduled for Saturday, November 6 and Sunday, November 7. Oludare was noticed missing when his wife could not reach him on phone. Meanwhile, he had earlier contacted his wife to inform her that he was staying in a hotel. Following a police investigation, money was paid by Oludare for lodging was traced to one Adedeji Tobiloba Adeshola, who worked in the hotel. Sources, however, allege that the Prince Adedoyin and some of his workers initially denied that Oludare was at their hotel. He denied. Wọ́n kọ́kọ́ hotel yẹn kọ́kọ́ deny pé kò lodge sí hòtẹ́ẹ̀lì yẹn. Meanwhile, the late Oludare, who was also a director of finance of a private firm, FGG company, was said to be frequented Ile-Ife between October 22nd to October 24th, October 29th to October 31st, and November 5th to November 7, 2021 to take his MBA exams at the Obafemi Awolowo University, and he had been consequently lodging at that same Hilton Hotels and Resorts. On Friday, November 5th, 2021, Adegoke Timothy Oludare contacted his wife in Abuja that he has arrived Ile-Ife and he has lodged at undisclosed hotel. The deceased brother was quoted when Oriyomi Hamzat invited and interviewed the brother, the immediate brother of Timothy. The following morning, his wife was calling Adegoke Oludare's phone to extend morning greeting, but the line kept ringing with no one picking up the call. The line was ringing throughout the day, that Saturday, 6th, 2021. Adegoke's wife contacted relatives and family immediately, sent a delegation to the examination center of the OAU to confirm whether their son was in the examination hall. The examination coordinator checked the attendance for Saturday and Sunday, 6th and 7th November, and they disclosed that Adegoke Timothy Oludare did not come to take the exams. OAU management and relative proceeded to police station to report the matter, and investigation began. In the effort of the OAU management, the chairman of the Hotelier Association was contacted to reach out to hotels whether Adegoke Oludare lodged in any of the hotels, but no positive response was received. On Wednesday, November 10th, 2021, the wife of the Timothy Oludare discovered the receipt of the hotel in which her husband lodged penultimate weekend to that November 5th. That is, ìyàwó ẹ̀ lọ tú ilé, ó wá lọ rí receipt hòtẹ́ẹ̀lì Hilton Hotel pé ìgbà tó ti kọ́kọ́ wá sí Ifẹ̀, the same hotel yẹn náà ni ó lodge sí. Investigation panel proceeded to Hilton to inquire whether Adegoke Oludare lodged again in that weekend, which was the 5th of November. They met the proprietors of the hotel, Chief Rahman Adegoke Adedoyin, but they denied that Adegoke Timothy Oludare lodged at their hotel. That is, the owner of the hotel denied that this guy did not lodge in that hotel. Ha! Ayé le, ayé le. On Thursday, November 2021, investigation now revealed that Adegoke Timothy Oludare transferred the sum of 37,000 from his account to a lady whose name is Adedeji Tobiloba Adeshola, and the details of the transaction showed that the transaction took place on Friday, 5th November 2021, that Adegoke Oludare's wife claimed that her husband reported to have lodged at a hotel in Ile-Ife. One night of the hotel is 18,500. So he paid for 2 nights, making that 37,000 naira. That is Timothy yẹn, ó send owó yẹn sí account receptionist tó wà on duty, òun ni Tóbilọ́ba Adéṣọlá yẹn. Now, upon tracking the phone number of the said account, it was discovered that the owner of that number was at that moment at the Hilton Hotels and Resorts owned by the Rahman Adedoyin, ìyẹn Máyẹ̀ Ilé-Ifẹ̀. Mò ń bọ̀, mi ò tí dé. Police proceeded to the venue and Adedeji Tobiloba Adesola was fished out to be a staffer of that same hotel. When Adesola was apprehended, she confessed to have allocated room 35, 305 or 35 of that Hilton Hotels and Resorts to Oludare the same Friday. She was arrested and whisked to the police headquarters in Oshogbo. On November 12, 2021, her confession led to the arrest of six other suspects by the police, including a self-acclaimed Alfa Islamic cleric who claimed to have left Ile-Ife for Ojigbo on that same Friday Oludare was said to have disappeared. Before the Alfa confession, police tracking has showed that Oludare's phone was moved from Ile-Ife to Ejigbo between that 5th and 6th November. Ìwọ lọ́n. Ha! Meanwhile, on November 13th, Adedoyin was alleged to have mobilized three top lawyers to Osogbo in order to prevent the investigation process. That is, ní ìjọ November 13, Adedoyin, Rahman Adedoyin, ẹni tó jẹ́ tó ní hòtẹ́ẹ̀lì Hilton Hotel, òun mọ́ọ̀nì náà ló ní Odùduwà University, òun náà ló tún ní Polytechnic Ifẹ̀, mọ́ọ̀nì náà ló ní o. He carry three good lawyers, ó mobilize top lawyers lọ sí Òṣogbo to prevent the further investigation of the matter. Ha! As a big man na ṣóyè yín, ẹ já continue lórí ọ̀rọ̀ yìí. But he could not have his way until his arrest by the police. Now, update from the brother of the Timothy guy gangan. Mi ò fẹ́ play interview brother yẹn torí ó long gan, òun mo ṣe summarize ẹ̀ fún ẹ̀yin ènìyàn mi. The lady receptionist who had earlier denied admitting the young guy into the hotel confessed after the payment was traced to her hotel. Number two, the lady also confessed that the chairman had a hand in the brutal killing, ritual killing rather. The lady supposed to close at 12 noon but called another staff to take over duty at 8 a.m. that she had emergency at Ejigbo. Her phone was traced and eventually picked up by the police. She then pleaded with the police that she was ready to ìgbà tán ti ká ó ní ẹ jọ̀ọ́ ẹ ṣe mí jẹ́jẹ́ máa jẹ́wọ́. It was number four, it was at that instance that the principal actors were mentioned and apprehended, including the chairman, owner of the hotel. Contrary to the earlier report that an herbalist from Ejigbo was involved, no, the manager, who is also one of the principal staffs of the hotel, is an Alfa slash ritualist and probably been used by the chairman to carry out this their evil plan. He had also confessed and in the police net with the six others. The lady receptionist is on a 200 monthly salary. Ew! ₦200,000 monthly salary ní receptionist yẹn ń gbà ní owó oṣù. Salary that Eko Hotels or Sheraton cannot pay if not for her involvement in that ritual killings. Kò lè jẹ́ number one tó máa kọ́kọ́ ṣe lélẹ́yìn nǹkan tí yẹn mì nìyẹn láti máa san salary ₦200,000 fún receptionist lásánlàsàn ní hotel tó wà ní Ilé-Ifẹ̀ o. Àwọn big hotel tó jẹ́ first class or four star àbí, I mean, one or I mean five star or six star, àwọn hotel ńláńlá bẹ́ẹ̀ yẹn, wọn ò lè san salary bẹ́ẹ̀ yẹn tí ó bá ń ṣe wípé ọmọbìnrin yẹn náà ti wà nínú iṣẹ́ yẹn tipẹ́tipẹ́ pẹ̀lú ẹni tó ní hòtẹ́ẹ̀lì àtàwọn staff kọ̀ọ̀kan tó mọ̀ ń pa ẹ̀. Ha! Ilé ayé le. Continue saying. Now, the young man was suspected to have been probably strangled to death in his hotel room.
Brother ẹ̀ ní wípé wọ́n dúnbú ẹ̀ ní, wọ́n wá yọ nǹkan kan, wọ́n wá yọ nǹkan kan ní ọkàn rẹ̀. Wọ́n ní kódà brother yẹn ní wípé wọ́n change bed, wọ́n change bed inú yàrá yẹn torí wọ́n já ilẹ̀kùn yẹn wọlé ni àbúrò òun ti sùn lọ. Ah. His body was wrapped with the hotel blanket and bedsheet and was buried at one of the upper side of the hotel in Ife. Contrary to the earlier report that he was found around Ejigbo, the dustbin arena, and the reliable sources said that the spot had been the burial ground for various victims. Ilé ayé o. Ẹ o, wọ́n wá pa á, wọ́n wá dúnbú ẹ̀ tán, wọ́n wá lọ sin sí very close to the hotel. Ẹ̀gbọ́n ọkùnrin Timothy ní wípé wọ́n lọ wú òkú yẹn jáde. Ah! Olúwa o, ẹ pa á tán, ẹ wá lọ sin. Ẹ pa ènìyàn. Ẹ pa. Ok, ká tẹ̀ sọ pé bóyá ó kú sòtẹ́ẹ̀lì yẹn náà, ká tẹ̀ kọ́kọ́ àṣírí ti tú pé àwọn ọlọ́pàá báyìí. Ká tẹ̀ kọ́kọ́ sọ wípé ó kú sòtẹ́ẹ̀lì yẹn, èèyàn kú sòtẹ́ẹ̀lì yẹn, ẹ wá gbé, ẹ wá lọ sín, ẹ wá bu family ẹ̀ kankan gbọ́. Ah, ayé le o, ayé le, ẹ wá lọ sín. Ah, mò ń gbọ́ lọ. Ó wá ní wípé the body of the man was exhumed and already taken to Ife Teaching Hospital for proper examination. Sources said that the chairman had allegedly involved in other ritual killings in the hotel, numbering about six, but was always covered. One deputy commissioner of police from Osun Oshogbo Command supervised the body removal where he was buried. Please recall that the hotel initially denied of ever seeing him. Even his wife had given previous lodging receipts to the police. He always lodged there during the previous MBA exam. I'm reading all this from one James Ola Emiola on Facebook. Now, tá bá ní ká wá padà sí the initial interview of the brother of the victim gangan, ìyẹn the brother of Timothy. A gbọ́ wípé ọmọkùnrin yẹn wọ́n pa á, ó ní wọ́n mú nǹkan lọ, bí ọkàn ẹ̀ ni wọ́n lò ẹ̀mọ̀ kan sáré sharp sharp killing, wọ́n wá yọ nǹkan kan ńbẹ̀, wọ́n wá sáré lọ ṣe kíni, wọ́n wá lọ sín. Ó ní gbogbo evidences yẹn ló wà. Ó ní àwọn ọlọ́pàá yẹn cooperate, ó dárúkọ gbogbo wọn, ó ní wọ́n cooperate. Ó ní wọ́n dẹ̀ ti arrest ìyẹn Rahman Adédoyin Máyẹ̀ Ilé-Ifẹ̀. Now, mo rí a lot of people have called me, "Ah, Arẹwà, ah, they better talk to your bar me over this thing that happened, that they should not sweep the case under kinní kan. They say it's kinní kan." This said man, ó drag, ó bá Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì tó wà lórí ipò lẹ́nìí, ó bá Ọọ̀ni yẹn, ó bá Adéyẹyè, ó bá wọn du ipò ọba yẹn kí Ọlọ́run tó sọ wípé tí Elédùmarè tó gbé bàá mi débẹ̀, ó bá wọn. Ǹjẹ́ tí ọmọkùnrin yìí Adédoyin tó bá jẹ́ pé òun ló wá jẹ Ọọ̀ni, ǹjẹ́ ṣé kò tí nípa gbogbo wa tán báyìí? Ǹjẹ́ kò ti mọ̀ pé nǹkan tó ti ṣe, ó ti ń ṣe tipẹ́tipẹ́? Imagine tó bá jẹ́ irú Rahman ló wá jẹ́ Ọọ̀ni, imagine. And for those of people saying, yeah, it's Mayor of Ile-Ife ló ti, ẹ má máa eléyìí ò kí ń sọ̀rọ̀ wípé ẹ fẹ́ sọ di Ọ̀yọ́ sí àwọn Ifẹ̀ ọ̀hún pa. Ẹ má máa ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò ní kankan tó jẹ́ bẹ́ẹ̀ rárá rárá. There have been lots of alleged disappearance of Oduduwa students. If you see comments in all the posts, one mother was saying she had to withdraw her cousin from the school when one of his or her student, I mean, a child friend disappeared from the school, unknowing, you know, this or unknown disappearance. Wọ́n ló ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́, tó máa ń bò mọ́lẹ̀, tó máa ń bò mọ́lẹ̀. Ó ti ń ṣe é, ìyẹn Rahman Adédoyin ti ń ṣe é tipẹ́tipẹ́. Ẹ mọ irú àwọn ènìyàn tó máa ti pa gbé àpagbé. Ǹjẹ́ ibo ló wá safe fún wa láti lọ? Ǹjẹ́ ta ló máa mọ̀ pé irú hòtẹ́ẹ̀ tó rí ringindin tó yẹn, tó wà níbi tó wà yẹn, tó rí ringindin bẹ́ẹ̀ yẹn, ǹjẹ́ ta ló mọ̀ pé irú kan bẹ́ẹ̀ lè máa ṣẹlẹ̀ ní ibẹ̀ yẹn? Ẹ jọ̀ọ́, ibo ló wá safe? Where is safe? Tá a bá lọ sáwọn hòtẹ́ẹ̀ kéréje kéréje, ọkàn yẹn ò ní balẹ̀. Wò tún lọ sáwọn big big hotel, ọkàn ẹ̀ tún máa ké sókè pé wọ́n tún lè wọlé wá pa ẹ́ mọ́nú ilé. Ẹ̀yin ènìyàn, tẹ́ ẹ bá lọ sí hòtẹ́ẹ̀, sọ fáwọn èèyàn yín, bóyá kẹ́ ẹ máa ṣe phone call ńbẹ̀ káwọn ẹbí yín, káwọn hotel staff, lójú àwọn hotel staff kán bá lè mọ̀ pé gbogbo ẹbí yín ló mọ̀ pé hotel yẹn lẹ wà.
Bóyá kẹ̀dẹ̀ máa ya fọ́tò bá ti débẹ̀, kẹ́ máa ya fọ́tò reception yẹn ní reception pẹ̀lú àwọn reception staff, kẹ́ máa send ẹ̀ sáwọn family yín, kẹ́ máa ṣe fún nǹkan, kẹ́ máa pariwo kí gbogbo àwọn tó ń ṣe lóòtẹ́ yẹn mọ̀ pé gbogbo ẹbí yín àti àwọn ọ̀rẹ́ yín ló mọ̀ pé hotel yẹn lẹ wà, so that tí kankan bá ṣe yín, wọ́n tètè mọ̀ pé bẹ́ẹ̀ lẹ wà. Tẹ́ ẹ̀ máa ya fọ́tò ibẹ̀ ni o. "If anything happen to me, this is the hotel I am. Kìnnì kan kìnnì kan is the name of the receptionist I paid." Pẹ̀lú fídíò lẹ̀ máa ṣe tẹ́ ẹ máa dá ìfẹ́ kẹ́ wà níwájú hòtẹ́ẹ̀lì yẹn, kí gbogbo staff yẹn àti gateman, kẹ́ ẹ ya fọ́tò gbogbo gàdàgbà gàdàgbà, kẹ́ ẹ lè jẹ́ kí gbogbo àwọn staff yẹn máa mọ̀ pé ẹ ti ń ṣe kí ni, ẹ ń send location yín sí gbogbo ẹbí yín nílé, so that tí anything bá ṣẹlẹ̀, wọ́n ti mọ̀ pé bẹ́ẹ̀ ló ń wá yín bọ̀. Kò ní sí. Ṣé mọ̀ pé tí ó bá jẹ́ pé ọmọkùnrin yẹn gan ṣe transfer, ká ní mo wá jókòó, mo wá rò ọ̀rọ̀ yẹn pé let's assume that guy Timothy paid cash when he arrived at the hotel. Let's assume he paid cash, because even if he used an eight, I mean POS to pay, they will still transact, check his transactions, his bank statement, where he sent money to. They would have actually gotten that he transferred money. But let's now assume he paid in cash. Ṣé mọ̀ pé hotel yẹn lè mú jẹ gbé? But nítorí wípé orí bọ̀bọ̀ yìí ó jẹ́ orí tó le, Elédùmarè fẹ́ kí àṣírí ọmọkùnrin yìí kó tú ipò tipẹ́ tó ti ń ṣe. Òun ló jẹ́ ní ó jẹ́ pé ó ṣe transfer, òun ló fi sanwó yàrá yẹn. Tí ó bá ń ṣe pé transfer ló fi sanwó yàrá yẹn ni, case yóò bá má ti rí báyìí. Torí ẹ mọyì àwọn èèyàn tí àní èèyàn kú sóòtẹ́, ẹ pa èèyàn, ká tẹ sọ pé ó kú sóòtẹ́ẹ̀lì yín, ẹ wá gbé wá lọ sí. Ẹ bá ń deny pé ẹ ti ẹ rí rí pé kò wọ hòtẹ́ẹ̀lì yẹn rárá, CC camera ẹ refuse láti drop ẹ. Ìgbà tí Ọlọ́run fẹ́ wá mú yín nísìnyìí, nígbà tí Ọlọ́run fẹ́ mú yín, àṣẹ ọmọkùnrin yẹn gan ti lọ sí hòtẹ́ẹ̀lì yẹn dáadáa, àwọn receipts. Òun ló ṣe dá kí ọkùnrin kó máa lanú tán fún ìyàwó ẹ̀ nílé. Tí ò bá sọ fún ìyàwó ẹ̀ pé hòtẹ́ẹ̀lì yẹn lòun lodge sí ńkọ́? Tí ò bá mú receipt hòtẹ́ẹ̀lì yẹn délé, tí ìyàwó ẹ̀ lọ túlé tó lọ rí ńkọ́? Ó ti dá kí wọ́n tún keep receipt àbẹ́ẹ̀ rí nǹkan báyìí. Ṣe ní case yóò kọ́ wa ní àwọn ẹ̀kọ́ gidigidi gan ni mo fẹ́ ká kọ́ ẹ̀kọ́ ńbẹ̀, kẹ́ẹ̀dẹ̀ máa fi máa enlighten àwọn ọ̀rẹ́ yín àtàwọn ọmọ yín àtàwọn èèyàn yín nílé, àti àwọn ọkùnrin tó jẹ́ àwọn ọkùnrin tó like kó máa lọ sí hòtẹ́ẹ̀lì, máa sun hòtẹ́ẹ̀lì kiri. This is a very big eye opener, awareness gidigidi gan lọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Tó o bá dé any hotel for anything, whether pleasure or no pleasure, or for business or for whatever reason, jẹ́ kí gbogbo staff yẹn kó o ṣe fídíò, kí gbogbo wọn bẹ́ẹ̀ ya fọ́tò, kó o yà, kó o send ẹ̀ àti enemy ẹ̀, kó o send ẹ̀ sí wọn pé in case if anything happens to me, this is where I am o. Let all the staffs in that hotel know that all your people know where your location is, know your movement, know that you are in that hotel. Let them know in case of incasity. Gbogbo àwọn ọmọ tẹ bá jẹ́ àwọn ọmọ tẹ ní àwọn ọmọ ní ilé, ẹ kàn lè má rò pé àwọn ọmọ mi ò kí ń ṣe kankan, kò ń sùn ta kìnnì kan kìnnì kan. Ó lè jẹ́ boyfriend ló máa tẹ̀lé lọ, ọ̀kọ́ jẹ́ pọ́ ọmọ yín fúnra yín ló sùn bẹ̀ tẹ́yìn gan ò ní mọ̀. Ẹ tètè máa pè wọ́n pé mi ò sọ pé òun sun hòtẹ́ẹ̀lì kìbò, ṣùgbọ́n jọ̀ọ́, tó o bá lọ sùn hòtẹ́ẹ̀lì, jọ̀ọ́ jẹ́ kí gbogbo máa ṣe fídíò, kó jẹ́ kí gbogbo àwọn hotel staff yẹn mọ̀ wípé gbogbo àwọn ẹbí ẹ̀ ń lè mọ location tó wà. Not for anything ni o, for security purpose ni o. Kẹ́ ẹ jẹ́ kẹ́ ẹ máa fi máa kọ́ ẹ̀kọ́, kẹ́ ẹ bá lè mọ bí bẹ́ẹ̀ ṣe fẹ́ máa treat, máa fi máa kọ́ ẹ̀kọ́ fáwọn ọmọ yín. Ẹ pè wọ́n jókòó, kẹ́ ẹ bá wọn sọ ni o. Kò ń ṣe pé ẹ̀ ń allege pé wọ́n ń sun hòtẹ́ẹ̀lì kiri, ṣùgbọ́n ẹ máa mọ bẹ́ẹ̀ ṣe máa gbé kalẹ̀ fún wọn, torí ọ̀rọ̀ gidigidi lọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Funny enough, my two sisters attended Oduduwa University. Ibẹ̀ ni wọ́n ti ṣe tán. My two sisters, Odùduwà University làwọn àbúrò mi méjèèjì yìí lọ. You can imagine, they were shocked. Even she was telling me this evening that yes, that they normally hear stuff like that, that students were disappearing, but tó bá ti tún sọ rumour yẹn, before you know it, wọ́n tún pín pamphlet ní school pé it's a lie. And the same pamphlet, this, I mean, Timothy brother was confirming it, that they were sharing it or probably saying it in the school that it's a lie, that the guy did not even lodge in the hotel. But at the end of the day, as God will made it, look at all the evidences coming out now. Ẹ̀yin tẹ́ bá ní ọmọ ní school yẹn, sorry nìyí o. Hotel gan wá ṣòro lọ ní ìsìn. Bóyá kíyàn jẹ́ ìtumọ̀, because o tún lè lọ lo tó wẹ̀ lótẹ̀ kí ògo ayé ẹ̀ kan tún máa gbà ń bẹ̀. Abẹ́rẹ́ nǹkan báyìí, àbí abẹ́rẹ́ rí nǹkan báyìí?
Kó o máa investigation àwọn hòtẹ́ẹ̀ tó o fẹ́ máa lọ. Ta ló lè rò pé àbí nítorí pé òun nìkan ló dá sùn ni òun ló ṣe rí i pé ó free? Wọ́n dẹ̀ ti mọ̀ pé bọ̀bọ́ yẹn bó ṣe máa ń wá wá ṣe exam níbẹ̀, kò ń ṣe first time tó máa lodge síbẹ̀ yẹn. Wọ́n wá ní pé wọ́n já ilẹ̀kùn yẹn wọlé ni. Pàtó máa bá gan, ó mọ̀ máa sùn ni, ọmọ ló máa tún máa hanrun lọ. Wọ́n sáré dún bí ẹ̀ ní sharp sharp, wọ́n sáré yọ nǹkan tó fẹ́ yọ, wọ́n bundle ẹ̀, wọ́n sáré lọ sí just like that. Wọ́n máa ń deny pé kò lodge sí hòtẹ́ẹ̀lì yẹn. Ah, ayé le. Ẹ̀kọ́ wọn ò gbọ́dọ̀ ṣẹ́rí case yìí, kò kí ń ṣe case tí wọ́n lè sweep under the carpet. Bẹ́ẹ̀ ni tí ọlọ́pàá àbú ènìyàn tán bá ṣe fàlàfàlà, gbogbo àgbáńláyé ló ti gbọ́ ọ̀rọ̀ yìí. Everybody must share it. Share this show. This is the first time I'm gonna tell you people to share. You need to share it. It should go viral. Kó wọ, kó gbásìkì, kó wọnú gbòòrò ayé lọ. Everybody must be enlightened. It's a big awareness. Ọmọkùnrin yóò du ipò Ọọ̀ni, ó du ipò Ọọ̀ni. Ọlọ́run ló ní pé kó má já mọ́ lọ́wọ́. Ó du ipò Ọọ̀ni, kò sí nǹkan tó ò sọ tán láti fi disqualify bá mi lọ́jọ́ kìíní àná. At the end of the day, wo ibi tó jam sí. Bá mi, case yìí kò gbọ́dọ̀ ṣe kí ni, wọ́n gbọ́dọ̀ sweep it under the carpet. You need to get involved in this case. Justice for Timothy, justice for Timothy. Wọ́n ní wọ́n ti arrest Rahman Adédoyin, wọn ò dẹ̀ gbọ́dọ̀ fi sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n gbọ́dọ̀ ṣe case yẹn kó lọ ilé ẹjọ́, kán sentence lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Kò gbọ́dọ̀ pẹ́ rárá rárá. Kò ń ṣe pé kán máa detain ẹ̀, kán máa ẹ̀ kán sún ẹ̀ lọ kóòtù lẹ́nìkan ní àwọn ti postpone ẹ̀ di kinní kan. No, no, no. Báàmí, you need to get up and get involved in this matter. It even happened under your nose in that Ilé-Ifẹ̀. Òun ló ti ṣẹlẹ̀. Tẹ́ bá fẹ́ ṣe dáadáa ní ibi tí wọ́n ti wú òkú ọmọkùnrin jáde, kẹ́ni kí wọ́n tú gbogbo, kí wọ́n wú gbogbo ilẹ̀ tó wà níbẹ̀ yẹn, bóyá ẹ̀ ní rí àwọn bodies àwọn èèyàn níbẹ̀ tí wọ́n ti sin síbẹ̀. You need to get involved in this matter. Bá mi, ọmọkùnrin yìí ò gbọ́dọ̀ lọ scot free. Justice for Timothy, justice for Timothy. Gbogbo ẹ̀yin ọmọ Ilé-Ifẹ̀, ẹ nídìí láti jẹ́ kí justice wà fún ọmọ Timothy yìí. Odidi olóyè, odidi máyè, odidi olóyè Ilé-Ifẹ̀, odidi olóyè tó jẹ́ pé òun gan ó du ipò Ọọ̀ni nígbà tí wọ́n fẹ́ jẹ Ọọ̀ni ní ọdún 5 sẹ́yìn. Ó du ipò Ọọ̀ni ní ọmọkùnrin Ramon Adégòkè yìí. Òun ló ní, kò ń ṣe hòtẹ́ẹ̀lì kan ló ní o, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, kò ń ṣe Odùduwà University tí wọ́n ní, kò ń ṣe ẹyọkan, kò ń ṣe méjì tí wọ́n ní branches all over the state. Kó tó wá di polytechnic, ṣe mo yẹ àwọn ọmọ tí wọ́n ti lò dànù, tó ti pa dànù. Justice for Timothy. Timothy eléyìí tó ṣe, òun làṣẹ mú ẹ̀. Òun ló máa gba justice fún gbogbo àwọn ọmọ tí wọ́n ti lò, tí wọ́n ti pa bẹ́ẹ̀, tí wọ́n ti dá ìyá wọn lẹ́kún, ọmọ kékeré ara ẹ̀. This Timothy has three children. He left three children and his wife. Ìyá àti bàbá tó bí Timothy wà ní ayé, níṣẹ́ ni wọ́n ń sunkún. Mò ń wo ṣọ́yẹn lọ́sọ̀ mi dẹ̀ ń jábọ́ lójú mi. Ìyá yẹn àti di yánmayànmá torí ògo ògo ìdílé yẹn, òun ni ọmọkùnrin Ramon yìí, òun ló pa bẹ́ẹ̀ yẹn. A chartered accountant, a master holder, a chartered accountant, ògo ìdílé kan, òun ni wọ́n pa bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ fi ọmọ mẹ́ta sáyé lọ pẹ̀lú ìyàwó àti ìyá àti bàbá ẹ̀. Case yìí, I mean, Ọ̀yọ́ State governor ó láti dá sí, Ọ̀ṣun State governor ó láti dá sí, gbogbo àwọn lọ́balọ́ba wọ́n láti dá sí, especially báà mi, wọ́n láti dá sí. Justice for Timothy. This case must not be swept under the compound. It must not. Wọn ò dẹ̀ gbọ́dọ̀ ṣí hòtẹ́ẹ̀lì yẹn láyé àti láyé tí case yìí máa fi lọ́kọ́ tó máa fi dá ẹjọ́ tó yẹ.
Wow, ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ò tí ì yí padà o, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Tima House of Gold and Tima Styles. Àwa náà ni o. A wà lórí Instagram @TimaStyles, a wà lórí TikTok @tima01. Ẹ patronize wa. Ṣé gold lẹ fẹ́ ni? Ṣàbáyà lẹ fẹ́ ni? Báwo lẹ fẹ́ sí? Ó pọ̀ ńlẹ̀, ó pọ̀ yẹ́yẹ́yẹ́. Ẹ follow wa, ẹ like page wa, ẹ refer customers wa. A wà ń lé, a máa take care yín bẹ́ẹ̀ ṣe fẹ́. Bye bye o. From 22nd of this month, September, the 23rd of October, A máa parí promo wa. A ní promo tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí gold wa, ẹ máa jàǹfààní ẹ̀. Lórí àwọn aṣọ wa, tẹ́ bá rẹyọ kan, ìkejì ẹ̀ half price lẹ máa san. Ẹ pè wá. Kí lẹ̀ ń dúró dè? Mo ń retí.
Congratulations. It is well you, but this woman is beautiful. Ká má parọ́. Wedding pictures of Wasiu Ayinde and Emmanuela Nuela Ajike has been surfacing the internet. Abẹ́ẹ̀rí ni pre-wedding pictures lẹ́ ń rí. The lady is a very beautiful woman, very beautiful woman. Even though I don't envy her, it's just a matter of 5 years before another person come and totori Wasiu eyes again. As we women, we've turned out to be, we don't actually appreciate ourselves. We don't, we àmọ́ bó ṣe ń ṣe wá so. Abẹ́ẹ̀rí báyìí, Wasiu is dancing for the woman. Ìfẹ́ yìí náà ní nǹkan, always falling in love. Abẹ́ẹ̀rí, always falling. Ó ṣe ju eléyìí lọ fún títí. Another one is laughing in one corner now, waiting for her turn. It's your turn, jàre. Nuela, jayé orí ẹ̀, is kúkú your turn. It's your turn. The woman is a very beautiful woman. It's your turn o. So jayé orí ẹ̀. Enjoy till while last, àbí while it last dẹ̀ la máa pè rẹ̀. Enjoy while it last ni. Abẹ́ẹ̀rí nǹkan. Wedding pictures lẹ́rìí, pre-wedding photo shoot ló ń lọ lọ́wọ́lọ́wọ́, pre-wedding photo shoot. Gbọ́, Kẹ́mi Bukola ló lè ṣe o. For all your Brazilian jewelries, àwọn big big Brazilian, look at lovely designs. For all your handmade, already made bubu dresses, beautiful. Look at this yellow, beautiful, beautiful, already sold, or even this the material that you want. Kẹ́mi Bukola ló lè ṣe o. +23 +234 8022111530. Or call me, I'm going to give you the look at this design, beautiful designs. Ṣé ẹ mọ̀ pé ọdún ló ń bọ̀ yìí o? Change your wardrobe, buy for your mommy and buy for your daddy and your families at home. They have beautiful, lovely designs. Lovely designs ni wọ́n ní, wọ́n ti rán gbogbo ẹ̀ kalẹ̀ sí beautiful styles ní o. Àti àwọn jewelries wọn tó jẹ́ wípé tẹ́ ẹ bá gbẹlura báyìí, gold lọ́ máa ní pé ẹ kó sọ́rùn o. Ẹ pé Kẹ́mi Bukola stẹ̀. Beautiful designs tó jẹ́ pé wọ́n ṣẹ̀ já ní o, àwọn Brazilian gold jewelries, àwọn big big one, big big Brazilian jewelries ní o, big big ones. Call them, they have it, they have it. Beautiful designs, beautiful designs. Wọ́n ní gbogbo ẹ̀ lọ́dọ̀ Kẹ́mi Bukola. Àwọn ni wọ́n lè ṣe o. Kẹ́mi Bukola ló lè ṣe àwọn big Brazilian jewelries. Call them, they deliver worldwide.
Nílùú Èkó, ọjà Òyìnbó ti wà ní títì.
Máa ń jẹ́ wọ́n báàgì fi tajà ni. Tàbá sọ ẹlòmíì sọjúmọ́, ẹlòmíì sọ̀sẹ̀, owó NAPO, owó microfinance kò ṣiṣẹ́. So gbogbo kíní yẹn ó disrupt gbogbo ọjà wa, bàjẹ́ gan ni.
Ẹni ìyálọ́jà ní.
Àwọn ẹlẹ́ran gan, wọn ò pẹran fún dídí bíi ijọ́ 7. Àwọn ẹlẹ́ran ò pẹran.
Ẹni ìyálọ́jà general láwọn fẹ́ gba 5 million.
Bẹ́ẹ̀ni, owó fine, owó fine, owó fine, wọn náà fine wa.
Ní 5 million. But kí lẹ wá fẹ́ láti ọ̀dọ̀ ìjọba àti láti ọ̀dọ̀ àwọn èèyàn?
A fẹ́ kó lọ́ndà wọn, wàhálà yìí ti pọ̀ jù, because àwọn èèyàn wọ́n ń complain pé àwa la káwọn lọ síbẹ̀, ó dẹ̀ ti sú àwọn.
Ṣé ọjà yóò sí lábẹ́ wọn tẹ́lẹ̀?
Nígbà kan Òyìnbó dá dúró nítorí ọjà 1830 ni wọ́n kọ́ Òyìnbó. Èmi tẹ́mi sọ̀rọ̀ yìí, Wọ́n bí ìyá mi sínú ọjà yìí, wọ́n wá bí èmi náà sínú ọjà yìí. Kó tó ní kó wá replace ẹ̀, wọ́n wá rí kọ́ tó di gọ́ọ̀mẹ̀ntì. Àwọn rò pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wọ́n máa treat wa, wọ́n fìyà jẹ wa, tọ́lọ́bìnrin ni wa, obìnrin ló ní ọjà. Ìyà tó fi jẹ wa ti pọ̀ jù. Aláwọn ọmọ ní school tá lè fún. Èmi ní káyọ̀ alára pé ọjà kò tó tẹ̀lé mọ́ ta láti.
Òun lẹ ti ń gbọ́ díẹ̀ látẹnu àwọn ará ọjà ní Òyìngbò Market. There's been numerous protests at the Oyingbo Market in Lagos State that they are protesting that the Ìyálọ́jà, or yeah, Ìyálọ́jà General, that is Mrs. Folashade Tinubu Ojo, locked the market up. And then she gave the reason that the market is dirty. Wọ́n ní ọjà yẹn pé ó dọ̀tí. The market is dirty. Yeah, that is Oyingbo Market. That the market is very, very dirty. They are not clean in that market. So she locked the market up for the past 2 weeks. Now, the marketers there, the traders, the market women, they protested and said when she came and said the market is dirty, oh, they've all rallied round to clean the market, especially the shops up. So the market women downstairs, that don't have shops, said they don't know about the shops up, but they down, some part of some set will sell market from morning to 10 a.m. They will sweep the place. Then another one will start market for afternoon market. Those ones will sweep it. When it's in the night, another set of people will sell market too. Ìyẹn àwọn tó wà ní ìsàlẹ̀. Ipe gbọ̀gbà tán dẹ̀ dé tán lọ́jà dọ̀tí, àwọn bẹ̀bẹ̀, àwọn dẹ̀ ṣe kí ni, àwọn clean gbogbo ọjà, àwọn dẹ̀ lọ bẹ̀ wọ́n pé àwọn ti tún ọjà ṣe o. Àfìgbà tó wá fine wọn pé kán san ₦5 million. Ẹ̀ ń gbọ́ táwọn ìyá ọlọ́jà ní ibẹ̀ tí wọ́n ń sọ wípé ó fine wọn for ₦5 million. Àwọn ìyá ọlọ́jà wa ní, àwọn ará ọjà bá ní àwọn ò ní owó tí àwọn fẹ́ dá, ní pé ọjà àwọn ti bàjẹ́. And many of those market women that you are looking at, some went to collect LAPO money to sell market. Most of those markets that you see, if they don't go to market in a day, they cannot feed their children or their family. Some will go to collect those markets on credit. When they pay is when they sell finish, they will not go and pay, then collect another market too. Some went to bank to borrow money to buy market. And most of all those markets are perishable goods, that is foodstuffs tó jẹ́ wípé tán bá tà níjọ́ méjì mẹ́ta, ó máa bàjẹ́ ni. Kò ń ṣe Oyingbo Market is not a market of probably clothes àbí jewelries àbí electro, things that don't get expired or perish in few days. They are foodstuffs. They are perishable goods, fruit, meat, àbí pepper, potato, tomatoes and stuff like that that can get that perish within 2 to 3 days. So imagine locking the place up for a whole 2 weeks plus and then fine them ₦5 million that the but ká má parọ́, ká má jalè, Oyingbo Market is dirty. It's dirty. It's one of the dirtiest markets in Lagos. It's one of the dirtiest markets in Lagos. But èmi ò gẹ́gẹ́ bí bèmi ṣe rí ọ̀rọ̀ yẹn, èmi ò bá ní kí ìyá ọlọ́jà o, bóyá àmì ìyá ọlọ́jà pé bóyá kó fi eléyìí fà wọ́n létí, kó lè fi eléyìí o kó fi fà wọ́n létí, táwọn náà dẹ̀ ní ṣerú ẹ̀ mọ́, wọ́n mọ̀ bí wọ́n ṣe fẹ́ máa ṣe ìmọ́tótó nínú ọjà, rather than ni pé wọ́n ti ìgbà tẹ́ débẹ̀ ẹ ní wọ́n ti clean ọjà, àwọn tí wọ́n ti clean, wọ́n dẹ̀ ti gbà pé kẹ́ ẹ má bínú, gbogbo wọ́n dẹ̀ ti bẹ̀ àwọn ìyá àgbàlagbà pẹ̀lú eéwú lórí, wọ́n ti bẹ̀bẹ̀. And again, if the market is that dirty, I believe the local government environmental officers should even be the ones to take action. To me o, I think the government environmental people should be the one to take over to clean the market. The LAWMA people come to carry dustbin at the, because that market is a market, ọjà tí wọ́n ná lójoojúmọ́, good from all over the state. It's more like one of the market that when it comes to buying foodstuffs, apart from Mile 2 àbí Mile 12 the ló ń pè ní o, Oyingbo Market is one of the market that interstate will bring their products to sell, I mean foodstuffs to sell every day, every day. So You can imagine the level of dirtiness, waste that will be deposited in that place every day. I believe the lawman should be picking up dirt from that place every day, should be frequenting that place. And then the government people that cleans, that sweep and stuff like that, there should be sweepers that will be employed in the market, that will be employed by the market people, that they will be paying, that will be sweeping that place every day, to be cleaning the market, the sweeping and washing. Not to talk of the government environmental officers should be the one to monitor that place every day. Maybe stuff like that should be put in place. Well, as the market women are saying, wọ́n ní wọ́n ti ọmọ Bọ́lá Ahmed Tinubu ti ọjà fún odidi 2 weeks. Wọ́n dẹ̀ ti lọ bẹ̀ wọ́n, wọ́n ti clean the market, wọ́n dẹ̀ ti lọ bẹ̀ wọ́n. Wọ́n ní kàn san fine ₦5 million. Whether true, whether lie, nobody knows, but the market women, they said it. To me o, èmi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ judge ọ̀rọ̀ yìí sí o. Let's move on.